Sọ fún ìgbìyànjú pé àjọsọ èmi àti ìgbìyànjú wà láì gbìyànjú ọ̀tẹ̀lẹ̀. Ẹ bá mi sí àrẹ kọ́ dọ́dọ̀ gbìyànjú. Wàhálà kéré ó tóbi kò ní kẹ́ ìgbìyànjú ọlápẹ́lẹ́ àlùkùrìà. Ẹ bá mi sí à program, ẹ jẹ́ kọ́ dọ́dọ̀ Àkànbí Ọlọ́ba. Ẹ jẹ́ dọ́dọ̀ Àkànbí Ọlọ́ba. Gbogbo tí ń jẹ́ ìdùnnú nínú ayé Àkànbí Ọlọ́ba kò ní dìbànújẹ́. Ẹ bá mi sí à program yìí, ẹ jẹ́ dọ́dọ̀ ta lọ́lọ́run Abdulaziz ta lọ́lọ́run, ẹ jẹ́ kó débẹ̀. Ẹ bá mi sí à program, ẹ jẹ́ dọ́dọ̀ bàbá Àràbà nílé Ifẹ̀. Ẹ bá mi sí àrẹ lógúnlógún, ẹ sí àrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọ̀rọ̀ ẹ̀sìn sọ yẹ kó dogun ni. Ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kó dogun. Ọlọ́run tó dá mi, òun ló dá ẹ. Kò sẹ́yìn tó kàn wá débi kó dìjà o. Ọ̀rọ̀ ẹ̀sìn sọ yẹ kó dogun ni. Ẹ bá mi sí àrẹ kó dọ́dọ̀ gbogbo àwọn àfáà náà. Ẹ bá mi sí àpúrógàmù kó dọ́dọ̀ mufti ilẹ̀ ìlú wo. Ẹ bá mi sí àrẹ, ẹ bá mi sí àrẹ kó dọ́dọ̀ ọ̀rẹ́ mi Ajígini. Ẹ bá mi sí àrẹ kó dọ́dọ̀ àfáà Fọlọ́nṣọ́. Ẹ bá mi sí àrẹ kó dọ́dọ̀ gbogbo tí ń jẹ́ra àwọn àfáà tájọ wà lọ́nláìn. Ọ̀nà Òdodo TV, ọ̀rọ̀ ẹ̀sìn sọ yẹ kó dogun ni. Ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kó dogun. Ọlọ́run tó dá mi, òun ló dá ẹ. Kò sẹ́yìn tó kàn wá débi kó dìjà. Ọ̀rọ̀ ẹ̀sìn sọ yẹ kó dogun ni. Ọ̀rọ̀ ẹ̀sìn sọ yẹ kó dogun ni. Ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kó dogun. Ọlọ́run tó dá mi, òun ló dá ẹ. Kò sẹ́yìn tó kàn wá débi kó dìjà. Ọ̀rọ̀ ẹ̀sìn sọ yẹ kó dogun ni. Àbáwa àdúrà gbà àlìfùlání àbúrò ní sẹ́yìn. Ọ̀rọ̀ ńlá ni mo fẹ́ sọ lálẹ́ yìí. Ọ̀rọ̀ ńlá, la ilaha illallah. A dẹ̀ sọ ilé ayé di ojú kejì. Àwọn ẹlẹ́sìn, a dẹ̀ change ilé ayé, a sì ń tìka ara wa, fi ara nira wa. A dẹ̀ ń pariwo ìjọba. Àṣírí ìyà tí ń jẹ wá ní Nàìjíríà ó ṣẹ̀ṣẹ̀ tú ní báyìí. Àṣírí ìyà tí ń jẹ wá ní Nàìjíríà tá à ń pariwo Tinubu, President Bola Ahmed Tinubu, àṣẹ ìṣe wọn ló ń fi ìyà jẹ wá. Àṣẹ Tinubu kọ́ ní fara ni wá. Àṣẹ Yar'Adua tó ṣe lọ kọ́ ní fìyà jẹ wá. Àṣẹ kì í sọ Ọbásanjọ́ ní fìyà jẹ wá. Àṣẹ ìṣàbàṣà, àṣẹ ìṣe Babangida, àṣàwọ̀ ara wa gẹ́ la ń kọ lẹ́tà sí àfúrà wa pẹ̀lú òdí àtìtúmọ̀. Ẹ jẹ́ bá mi sí àpúrógámù ìgbìyànjú, my real tackling friend ìgbìyànjú. Ẹ bá mi sí àrẹ kọ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi ìgbìyànjú. Ẹ bá mi sí àpúrógámù kọ́ dọ́dọ̀ Àkànbí Ọlọ́ba. Ẹ bá mi sí àrẹ kọ́ dọ́dọ̀ ta lọ́lọ́hún. Ẹ bá mi sí àrẹ kọ́ dọ́dọ̀ Adé Fáìwà lẹ́sìn. Ẹ bá mi sí àrẹ kọ́ dọ́dọ̀ bàbá Àràbà nílé Ifẹ̀. Ẹ sí àpúrógámù yìí kọ́ dọ́dọ̀ Ajabdulwasiu Jackman nílùú Ìlọrin. Ẹ sí àrẹ kọ́ dọ́dọ̀ Mùfútì ilẹ̀ wo. Ẹ bá mi sí àpúrógámù yìí kọ́ dọ́dọ̀ àfọ àfọlọ́nsọ. Ẹ bá mi sí àrẹ kọ́ dọ́dọ̀ Mùdírù Ajígini. Ẹ bá mi sí àrẹ lógúnlógún, ẹ sí àrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Alifiti náà tún náà yìí mà làánà láàmú náà kẹsà. Mo wá wọrí nẹ́ẹ̀tì, ẹ̀rọ ọlọ́dẹ bà mí. Àwọn bàbá wa táwọn náà lo ìgbésí ayé lánàá láàrin àwọn bàbá wa tí ń jẹ́ alálàáfáà, wọ́n bá àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe náà bá wọn. Ṣé bí wọ́n ṣe lò ó lèmi pẹ̀lú yín ṣe ń lò yìí?
Àwọn bàbá wọn oníṣẹ̀ṣe lánàá, wọ́n bá àwọn àfáà tí wọ́n pọ̀. Ṣé bí wọ́n ṣe ń lò lásẹ̀ ń lò yìí? Àlọ́rọ̀ ẹ̀sìn sọ yẹ kó dogun ni? Ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kó dogun. Ọlọ́run tó dá mi, òun ló dá ẹ. Kò sẹ́yìn tó kàn wá débi kó dìjà o. Ọ̀rọ̀ ẹ̀sìn sọ yẹ kó dogun ni. Bọ́ní kálukú bá jókòó, tá a bá sọ ọpọlọ wa kalẹ̀, àti mùsùlùmí àti oníṣẹ̀ṣe, ọ̀rọ̀ yóò kan àwọn Kìrìsìtẹ́nì. Láìpẹ́ lọ́sẹ̀ wá rí pé àti mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, àsáwà méjèèjì kan là ń ní ayé lára. Ẹ jẹ́ kí n lọ direct. Ìwọ lọ́kàn àwọn Kìrìsìtẹ́nì mọ́. Tọ́lá àwọn oníṣẹ̀ṣe, wọ́n á rí i pé wọ́n fèsì Kìrìsìtẹ́nì direct. Mùsùlùmí ni wọ́n fèsì, Allah àti Muhammad. Àwa mùsùlùmí náà, àwa náà fèsì oníṣẹ̀ṣe. Ẹjọ́ sí yẹn ní solution? Àwọn tí wọ́n jíṣẹ́ lánàá, àwọn bàbá tí wọ́n ṣe dáwà lánàá, tí wọ́n pèpè sójú ẹ̀sìn lánàá, ṣé bá a ṣe ń pè é ni wọ́n ṣe pè é? Àwọn bàbá tí wọ́n ṣe awo lánàá, ṣé bá a ṣe ń ṣe ni wọ́n ṣe ṣe? Mo ṣe prógámù kan bí ọlọ́lẹ́sẹ̀ kan, mo ní amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ń wo ẹ̀wò sàlẹ̀. Èyí tó pọ̀jù nù wàhálà tí ń bẹ́lẹ̀ yìí, èyí táwa mùsùlùmí kọ́kọ́ dálẹ̀ lọ́pọ̀ jù mẹ́. Wàláhì tàláhì súnmọ́ bí láìlẹ̀dí láìláì láwà tá a bá ti ní sàbòsí, kó tó di pé àwọn oníṣẹ̀ṣe wá ń ṣàṣejù. Ẹ gbọ́, èyí táwa mùsùlùmí dálẹ̀, àwọn la create problem. Máa sọ ìdí o, torí àtúnlẹ̀ rí nínú mùsùlùmí mi, àbálá àfáà mi tí ó wo program àbí tí ó join, tọ́jà pé pè ní ó tún máa ṣẹ́, tí ó tún máa bú wa, kò ju àwa lójúmọ́. Bójú ọ̀tá bá pọ́n jù náà, èmi Ọlásùnkànmí Àkànmú kó máa dùn ọ̀nà òdodo TV, ọmọ bíbí ìlú Ìkirè máa sùn tọrọ. A sọ fún yín gbogbo ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà lẹ́lẹ́lẹ́, ẹ̀yin tẹ́ ẹ̀ tí fi gbájà yín sígbà, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìdájókòó láì sùn, kẹ́ẹ̀dẹ̀rí kẹ́sì máa nà kẹ́ ẹ̀ má rẹ̀ ní ti nà yín, ẹ̀ mọ̀ pàyé ní kọ̀rọ̀. Ẹ̀yin lẹ kọ́ dá wàhálà lẹ̀, ẹ̀yin lẹ bóde. Ẹni tó bá ti lu ewé àtẹ̀gbò, ó ti dẹlẹ́bọ ní tí ò sí lákọọ́lẹ̀ kẹ̀kẹ́ pàápàá. Ẹ bá ti lu ewé àtẹ̀gbò, ó ti dẹlẹ́bọ. Tọ́dẹ̀ jẹ́ pé kò sẹ́ni náà tí ń bẹ lábẹ́ sọ́mọ̀ yìí, tí ń tẹ orí ilẹ̀ yìí, tó lè wí fún ewé àtẹ̀gbò. Aṣọ tí ń bẹ lọ́rùn mi yìí, ewé ni wọ́n fi ṣe. Láwàní orí mi yìí, igi àtẹ̀wé ni wọ́n fi ṣe. Ẹ̀yin lẹ kọ́kọ́ kírètì ẹni mi nítorí kẹta àáfàá sáàfàá ìlọ́dẹ̀bí, nítorí kẹta mùsùlùmí sí mùsùlùmí, àwọn abẹ̀yẹn lẹ ti kírètì wàhálà. Àwọn bàbá wa àfáà gbà tànà, ṣe báwọn náà pèpè, wọ́n ṣe dáwà, wọ́n ṣe wáàsí. Kí ló dé tí wáàsí tí wọn ò dogun, tí ó dìjà, tí ò di wàhálà, tí ó dèpè, tọ́jà pé tàwa ti sìn ńlọdógún ló di wàhálà? Ẹ̀yin lábọ́ọ̀dẹ, ẹlẹ́yìn tó bá ti sí ọṣẹ ẹ̀bẹ̀, ó nìkan lọ́tọ̀. Ọṣẹ ẹ̀bẹ̀ sì rèé, ewé àtẹ̀gbẹ̀ ni wọ́n fi ṣe. Ó kọ́ nìkan lásán pé kọ́ máa jọ́sẹ̀ ẹ̀bẹ̀. Ẹ bá ti sọ sí àwúre, ó ti dẹlẹ́bọ. Ẹlẹ́ bá ti sọ sí ẹ̀tajà, ó ti dẹlẹ́bọ. Ẹlẹ́ bá ti sọ sí àánú, ó ti dẹlẹ́bọ. Ẹ̀ẹ́dẹ̀ rí àkọọ́lẹ̀ kankan fún ẹ, practice ẹ̀ lẹ́mìí ara yín ni. Ara bí ẹ ti kírètì ẹlẹ́mì nìyẹn. Ẹ̀yin náà lọ dé lọ́sàn-án gan, ẹni ọmọ gbọ́dọ̀ kúnlẹ̀ kí òbí ẹ̀ mọ́, ọmọ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ kí òbí ẹ̀ mọ́. Ẹ̀ẹ́dẹ̀ ní ẹ̀rí kankan tó tangible tó kọjá àfẹnú tí nìkan lẹ́fí tírìtì gbogbo aráyé.
Ọ̀tọ̀ nígbà tẹ́ ẹ kọ́kọ́ dé tẹ́ǹtẹ́jì kíbúlà mọ́sáàsì, àìmọye àwọn kan ní pa mọ́sáàsì tì nítorí pé ẹni tẹ́ǹtẹ́jì òǹkálùkù tẹ́ ń dorí òǹkálùkù rú. Ẹ̀sùn máa tún wà ní bẹ́ẹ̀nù àlùkùrì ànífàsà máa wájú aláì. Olúwa ní gbogbo bíkíbi tẹ́ ẹ bá dojú kọ náà lèmi Ọlọ́run wà. Ẹ̀yin lẹ́dẹ́ lẹ́ ń kírètì jálàbí, àìmọye yín dẹ̀ ń ṣe rúkìá tẹ́ ń gba òbítíbitì owó lọ́wọ́ àwọn èèyàn. Ẹni tí ń ṣe rúkìá nínú yín, ẹ gbà pé yẹn ń ṣe jálàbí nítorí pé ẹ gbé gbogbo ọ̀rọ̀ yìí kalẹ̀ fún kẹta ni. Ẹni tí ń ṣe rúkìá nínú yín tá a mọ̀ tó pọ̀ tẹ́ pẹ́, kí ni jẹ́ pàǹjẹ̀nu bọ́ sí yẹn lára? Kí ni jẹ́ bẹ́ẹ̀? Sẹ́ni tí ń ṣe rúkìá nínú yín kò lu ewé àtegbò tí ọ̀lọ́sẹ̀ tí ń fún yẹn ẹ̀ǹtú gẹ́gẹ́ tàdá ebi ewé òrì la fi ń ṣe tàdá, ọ̀pọ̀ làtà fi hàn tú ṣe bí igi ni wọ́n fi ṣe. Amúkùn ẹrù ẹwọ́ òkèlè ń wọ ẹ̀wù sàlẹ̀. Ẹ̀yin lè jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe ọ̀fẹ́ máa ṣàṣejù, because àṣejù ló lè máa mú yẹ̀pọ̀ náà níbú ọ̀dà. Ibẹ̀ yìí ni màá ti pín àwọn èèyàn wa ṣàkíyèsí. Ní Nàìjíríà báyà wà lálẹ́, àwọn ìlú kan wà wọ́n wà lọ́sàn-án, àwọn ìlú kan wà wọ́n wà láàárọ̀, àwọn ìlú kan wà wọ́n wà lóru. Ta ló ṣe bẹ́ẹ̀? Ọlọ́run ni, tí ò sẹ́ni kankan tó ṣe bẹ́ẹ̀ tó kọjú Olódùmarè. Báwọn Amẹ́ríkà ṣe lágbára tó, bí wọ́n ṣe ní sìmẹ́ǹtì tó, tọ́nà ń bá ní kílì oṣù lọ́dọ̀ wọn, wọn tó bẹ́ẹ̀ kan sọ pé kílì ọmọ wọn lágbára rẹ̀. Wọn lágbára ẹ̀. Bólúwa bá ní kílì oṣù, ilẹ̀ ti sún Nàìjíríà báyìí, àti ń wọ òru lọ, kò sẹ́ni náà tó lágbára tí ó pè kọ́dọ̀sán. Tílẹ̀ bá dẹ̀ mọ́, kò sẹ́ni tó lè sọ ọ̀sán dòru, kò sí. Ọba tí wọ́n ń ṣéun kì í ṣe Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ní í ṣe, kì í ṣe ànábì wa Isa tí ṣe Jésù ní í ṣe, kì í ṣe Mósè ní í ṣe, àwọn ògùn tẹ́ ẹ gbà fún kọ́ ní í ṣe, Ọ̀ṣun kọ́ ní í ṣe, Ọya kọ́ ní í ṣe, Ọbàtálá kọ́ ní í ṣe. Allahu kọ́ọ̀dìrú ní ala kulli shay. Ọba tẹ́nìkan kò ọmọ bí ó wà, tẹ́yìn ọmọ bí ó wà, tẹ́mi ọmọ bí ó wà, tí ọ̀sẹ́ nìkan kan tó ọmọ bí ó wà, tá a gbà yí pé ó wà, òun ní í ṣe. Ọba tí ò sí ẹnì kankan tó tó, tí ò sẹ́ńtọ́ fẹ́ tó, ọba tó lè sí ohun gbogbo nígbà gbogbo, lásìkò gbogbo, fẹ́ni gbogbo, lọ́jọ́ gbogbo, wákàtí gbogbo, ìṣẹ́jú gbogbo, sẹ́kọ̀sì gbogbo, tí ò sẹ́ni kankan tó lè mú lọ́wọ́. Ọba tí ìṣẹ́gbẹ́ àfà, ọba tí ìṣẹ́gbẹ́ pásítọ̀, Olódùmarè tí ìṣẹ́gbẹ́ oṣó, tí ìṣẹ́gbẹ́ àjẹ́, ọba tí ìṣẹ́gbẹ́ lẹ́bọ̀lógún, ọba tí ìṣẹ́gbẹ́ èmèrè, ọba tí ìṣẹ́gbẹ́ àbíkú. Àmọ́ àwọn àfáà tá a jẹ́ mùsùlùmí, torí kẹta ẹ dojú ọ̀tẹ̀ kọ àwọn àfáà akin ẹgbẹ́ yín, ẹ dojú ọ̀tẹ̀ kọ àwọn àfáà tí ẹ jẹ́ bàbá fún wa. Ọ̀tẹ̀ náà lẹ tẹ̀tẹ̀tẹ̀ tẹ́ fi dá wàhálà lẹ̀, tẹ́ di wàhálà ẹlẹ́sìnkẹsìn ìlú délẹ̀ tọ́jọ́jú orí yín lọ yìí. Èyí tó bá ti kọjú sí ẹ̀yin nìkan lọ́nà, èyí tó bá ti kọ̀yìn sí ẹ sọ di haram. Èyí tó bá ti kọjú sí ẹ pè ní halal, èyí tó bá ti kọ̀yìn sí ẹ sọ di haram. Ṣẹ̀bẹ́yìn náà lẹ́dẹ́, ẹ̀yin lè bẹ̀rẹ̀ tukutu, ẹ bẹ̀rẹ̀ àsọjù tí mo ní pọlọ́ níbú ọ̀dà. Ṣẹ̀rí àgẹ́gẹ́ sọ fún wa pé gbogbo ọ̀rọ̀ là máa mọ̀, kì í ṣe gbogbo ọ̀rọ̀ là máa sọ. Ẹ̀yin ni kéwú yóò tó nǹkan, ìmọ̀ yóò tó nǹkan tẹ̀ ń tútùkùtù. Arínú níyìn náà ti ń sọ pé ọmọ ọdún 6 ní ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ́fẹ̀ẹ́ ìyá wa Aisha. At least irọ́ lè ń pa, irọ́ tẹ́ ẹ pa iná lọ fọ àbùkù fún Ìsìlámù báyìí. Irọ́ tẹ́ yìí ń pa tẹ́ ẹ̀rọ páyì lẹ nímọ̀ jù, ẹ̀yin màjèsí àfáà yìí tẹ́ ẹ̀ mọ̀ pa ayé níkọ̀rọ̀, ayé níkọ̀rọ̀, wàláì wàláì ayé níkọ̀rọ̀, ayé ò níkọ̀rọ̀. Ó ń sẹ́lẹ̀ Muhammad sallallahu alaihi wasallam, òun kàn kú ní Mẹ́kà, ó kú lu bàbá rẹ̀, ó lọ lu ìyá rẹ̀, ogun ni. Àmọ́ torí ọ̀tẹ̀ ẹ̀yin àfà, torí kẹta ẹdín lọ́sẹ̀ gẹ́, gbogbo tí jẹ́rìn àfà tó kú lẹ́ ń bà ló kọjá. Ṣé bí ó kọ tẹ́ ẹ̀rọ pé fi ń ba àwọn àfà ló kọjá yìí, iná làwọn oníṣẹ̀ṣe ni wọ́n máa ń lé lórí. Ẹ̀yin lẹ bóde lẹ́kọ́ sọ yìí pé kò sí tí jẹ́ iṣẹ́ àfà. Ẹ̀yin àfà yìí náà lẹ́kọ́ bóde, ẹni ò sí tí jẹ́ iṣẹ́ àfà, torí pé wọ́n lọ skul, oní ọ̀sẹ̀ yunifásitì, oní rìsọ́ọ̀tì lọ́wọ́, òǹṣiṣẹ́ ìjọba, ó tún ṣiṣẹ́ àfà, òǹṣẹ́ mọ́mú mọ́sáàsì, wọ́n fún ọ ní sálárì. Ẹni tí ò wá nírú opportunity yẹn, ó ti rí rí pé oníranù ni. Ṣebí náà ni wọ́n fi ń bu yín nìsín. Iṣẹ́ wo ni iṣẹ́ tó le tó ṣe kakọ́ iṣẹ́ àfà? Ẹ mọ tí ń bẹ́ ń bí iṣẹ́ àfà ni. Ẹni tí ń bá pè láàfà yóò máa kọ́ ọmọ ní kéwú. Sẹ́ni tí ń kọ́ ọmọ ní kéwú sẹ́ẹ̀ mọ̀ pé wàhálà ni? Ẹni tí ń kọ́ ọmọ ní kéwú ṣe déédéé ẹ̀ ń tá pè ṣe tíṣà. Sẹ́ni tí bá ń ṣe tíṣà sí òníṣẹ́ lọ́wọ́. Ẹni tí ń bá pè láàfà yóò máa ṣe wáàsí, yóò jẹ́ lẹ́kṣọ́rà. Ṣe lẹ́kṣọ́rà, ẹni tí bá ń ṣe lẹ́kṣọ́rà sí òkè ṣiṣẹ́. Ẹni tí bá ń pè láàfà yóò di olùjíṣẹ́ Ọlọ́run tí yóò máa ṣàdúrà fún yẹn sí òkè ṣiṣẹ́. Ó di odidi iṣẹ́ mẹ́ta tí ẹni tó jí àfà ti ń ṣe. Ẹ̀yin àfà ẹ̀yin náà lẹ dé, pàápàá ọ̀pọ̀ yín tẹ́ lọ Sáúdí. Pàápàá ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ lọ Sáúdí, tẹ́ lọ Sáúdí, ẹ ti Sáúdí dé. Gbogbo àfáà tó kù tẹ́ bá tí ọ̀rọ̀ náà Sáúdí, ẹ fẹ́ ní useless wọn bí ìgbà pé wọn ò lọ́pọlọ. Ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀, ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀. Kò sẹ́ni kankan tó lè bóde. Ẹ gbọ́, mo sọ ti pa, mo ní èèyàn ń jẹ́ babaláwo, èèyàn ń jó ṣègùn, ìyẹn ò tí ì sọ di kèfèrí. Irú sáwo ní bẹ lọ́wọ́ rẹ̀? Sọmọ Ọlọ́run àbí ọmọ Ọlọ́run? Sọdọ́ lọ́mọ àbí ọ̀dọ́ lọ́mọ? Sọláàánú ọmọ làkejì àbí ọ̀làánú ọmọ làkejì? Ordinary name ni gbogbo yẹn. Tí wọ́n gbé àfa àwà látọ̀run ni. Ẹ̀yin náà wo ogun tí ń ṣẹlẹ̀ yìí nìsín. Àwa ń rí ọ̀pọ̀ àwọn tí ń bọ̀dẹ̀ pé ẹ̀yin ayé àfa ẹ bóde, ẹ sọ nǹkan márùn-ún. Wọ́n ní ká sọ nǹkan márùn-ún tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ṣe. Á ìntànàbì ṣe ju ìgbà lọ́nà ìgbà lọ, sallallahu alaihi wasallam. Ọ̀tẹ̀ ló dé lórí dòwe. Ẹ wá dá controversy lẹ̀. Ẹ̀yin mùsùlùmí ni o, àwọn àfáà ni o. Yorùbá wọ́n ní ká gbẹ́ kòtò ọ̀tá mọ́ wọn torí àmẹ́ni tí ó jì sí. Ẹ̀yin lẹ́dí lẹ́rí lẹ́ fira yín sípò bí ìgbà pé ẹ ti rí tíà tẹ́nìkan kò rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́ tírú wa yìí ti kọ́ nínú tíà láti 20 years tí wọ́n ti bí ọ̀pọ̀lọpọ̀ míì nínú yín. Ẹ bóde ẹ fọ́ta. Ẹ̀kọ́ mi ta ti rí, wọ́n ti bí ẹlòmíì nínú ẹ̀yin tẹ̀ ń pera yín láàfáà yìí. Wàláhì rọ́bùlì káàbà. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ àsọjásán, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ àsọjú, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ àọ́bọ̀, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ àgbẹ́jù tí máa kánmú èrè, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ àgbẹ́jù. Tí ìbá ṣe pẹ́yìn lẹ bẹ̀rẹ̀ àgbẹ́jù. Àwọn àfáà wa lánàá, wọ́n dé, wọ́n bá bàbá aláwo, wọ́n dẹ̀ bá bàbá aláwo ṣe pẹ̀lú fífọ́ náà mọ̀ wọ́n, kì í ṣe èbú, kì í ṣe pé Àlàyé ni, àlàyé máa ń tún nǹkan ṣe ni, àlàyé ìbá nǹkan jẹ́. Àmọ́ tó bá gbé èbú dání àtẹ̀pè yóò máa ba nǹkan jẹ́ ni, kò lè tún nǹkan ṣe. Gbogbo ayé ló gbà yìí pé ṣèbí sánmọ̀ là ń wò lókè yìí, ẹnìkan ló dà. Gbogbo ayé ló gbà yìí pé ilẹ̀ tá ń tẹ̀ yìí, ẹnìkan ló dá ilẹ̀. Ta lẹni tó dá sánmọ̀ àti ilẹ̀? Anybody mọ̀ ìpè Ọlọ́run ni. Ẹ̀yin lẹ́dẹ́ tẹ̀jú kálukú wí ikú wì. Bàbá Awólọ́wọ̀ ní ọ̀wá sọ pé kò sẹ́ni kankan tí ó bóde tí ó pé Ògún ló dá sánmọ̀ láíláí. Kò sẹ́ni tí ó sọ pé Ọya ló dá ilẹ̀ láíláí. Kò sẹ́ni tí ó sọ pé Ọ̀ṣun ní sọ òru dọ̀sẹ̀ ní sọ̀sán dòru. Anybody wọn náà gbà yìí pé Ọlọ́run ẹnìkan ní bẹ tó dá sánmọ̀, tó dá ilẹ̀, tó dá èmi, tó dá ìwọ. But Yorùbá ní àìfẹ̀lẹ̀ kíbòsí láìfẹ̀lẹ̀ jó. Àdìsí kúdísí dẹ̀ ní fáàrí fún ní kọ́bílà àǹtà àbùdù ni wọ́n mi ńlámú yàrá fún ni fákẹ́fà yà àbùdù ni. Olúwa ní ẹ mọ̀ mí kẹ́ ẹ tó máa sìn mí. Tẹ́ ẹ bá ti mọ̀ mí, ẹ lè mọ̀ mí sìn. Àwọn ará wọn àfa ẹ̀ wá ń pariwo ogun. Sẹ́sìn Islam, sẹ́sìn wàhálà ni, sẹ́sìn ìjà ni. Kí ló fẹ́ fàjà? Kí ló yọ fàjà láàrin wa? Ọmọ bàbá kan náà, ọmọ ìyá kan náà, nítorí ipá àlè farabalẹ̀ ṣàlàyé fúnra wa, àwa di ọ̀tá ara wa. Ó ní iye oṣù, ó ní iye ọdún tẹ́yìn àfáà tẹ́ fi tírìtì jálàbí o, jálàbí o. Ṣé wèrè mi ni? Kí ni jẹ́ jálàbí? The meaning of that jálàbí, that is business. Business ni jẹ́ jálàbí. Iṣẹ́ ọ̀rọ̀ lójú ẹ̀ ní ìṣẹ́bí ni wọ́n fi rọ́pò gbogbo àfa. Sẹ́ni ọba tí wàá já àfa àpọ̀nbélé, sẹ́ẹ̀rọ pa àfọ òníṣẹ́ lọ ni? Ẹni ó jí àfa tí ń kọ́ ọmọ ní kéwú, ẹtún ní òníṣẹ́ lọ́wọ́. Èyàn jẹ́ tíṣà, ẹni òníṣẹ́ lọ́wọ́. Ẹni ó jí àfa tí ń ṣe wáàsí, lẹ́kṣọ́rà, ẹni òníṣẹ́ lọ́wọ́. Sẹ́sẹ́ kan kọjá yẹn ni àwọn oníṣẹ̀ṣe kọ́ ni wọ́n wí. Ẹ̀yin àfa alábòsí ilẹ̀ kó bóde lẹ̀ wí. Ẹ̀yin àfa oníkèéta ilẹ̀ bóde lẹ̀ wí. Ẹ̀yin lẹ̀ ń bínú oríire ọmọlàkejì. Ṣé ẹni tí ó bá ti kàwé sí ò lè soríire ni? Ṣẹ́ni tí ó bá ti ṣiṣẹ́ ìjọba sí ò lè dáa fún ni? Àrísìkù yáàtì wà ìlàmúyẹ́sí ẹ̀sọ́ ìbù kátìmọ́n wàláàkín sùkìlì lèmọ́rì makitubu. Gbogbo oríire tí ìrìn ẹ̀dá kọ̀ọ̀kan ṣe makitubu, Olódùmarè alágbára ti kọ́ sínú ayé ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àwọn àfẹ́ lọ jẹ́ pẹ̀lẹ́. Ẹ̀yin àbá tẹ́ bóde tẹ́ máa polówó ogun, ẹ máa pariwo wàhálà ìjọ ogun wo lógun wèrè gẹ̀, ogun ológun orí burúkú tẹ́ ń pariwo. Ọ̀lẹ́dẹ̀ ní ìta lè dájà tẹ́ bá gbẹ ẹlòmíì létí kan jọ́kẹta ní òtò jí kìkì ẹnu. Báàgì rẹ́sì di 100,000, abọ́dá gàrí di 1,500, ara bẹtrol ní 12. Àfimọ̀sọ káfínú konú bóòlù àwọn ọ̀sẹ̀ dè wá, àwọn adójúkọra wa, ẹ̀ ń bára yín jà. Ọ̀rọ̀ ẹ̀sìn só yẹ kó dogun ni? Ọ̀rọ̀ ẹ̀sìn kò yẹ kó dogun. Ọlọ́run tó dá mi, òun ló dá ẹ̀. Kò séyìí tó kàn wá débi kó dìjà. Ọ̀rọ̀ ẹ̀sìn só yẹ kó dogun ni. Àlàyé ẹni tí ó fi sùúrù ṣàlàyé ni ò sí mọ́. Ó bùrìyàsà gbogbo òrin àwọn tí wọ́n wà nípò kí wọ́n ṣe wá sí ẹ̀mí ìfẹ́ mo fẹ́ jẹ́ number one, mo fẹ́ jẹ́ leader, mo fẹ́ jẹ́ leader, ẹ̀dẹ̀ fi ń ba nǹkan jẹ́. Kò sẹ́ni tó fẹ́ back. Okay, fine. Nígbà tí ẹ̀sìn Islam tẹ́ ẹ doríṣiríṣi ìjọ, ọ̀tọ̀ ní Nawarudini, Ansarudini, Islahudini, Nakomio, Tabligu, MSS, Sumuratili Mumini, Ahmadiyya, Sabadanji, Nesfati, Kọ̀ríbù, Alùsùnà. Nígbà gbogbo ẹ̀kún yẹlẹyẹlẹ, ọ̀yá ẹ sọ ìfọ̀kànbalẹ̀ àti ìdùnnú gan àti progress tá a rí. Àwọn kan ní wọn láwọn ní alùsùn náà, wọ́n ní gbogbo ará yòókù ọmọ ẹsẹ̀ mọ́. Wọ́n create ní wọ́n work never anybody, wọ́n work never anybody. Gbogbo ọ̀nà tó ní pé àwọn oníṣẹ̀ṣe tí wọ́n tó dàbí ìgbà pé wọ́n fi useless Islam, ẹ̀yin lẹ́ làkàlẹ̀, ẹ̀yin náà lẹ́ fi kéta lẹ́ ń wí tí ọ̀tọ̀, ẹ̀yin lẹ́ ń wí tí ọ̀tọ̀, lẹ́ lé ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí ẹ lè kó nínú Islam látara ọ̀rọ̀ bú tí jáde lẹ́nu yìí. Ẹ̀yẹ wẹsẹ̀ ṣe lọ́sọ̀ọ́ di kèfèrí, ṣé bọ́ọ̀ lọ́la rẹ̀ tó fọṣẹ wẹ̀? Ẹ̀yin náà dẹ̀ ń wẹsẹ̀, ẹ̀ ń polú ọṣẹ kòkòrò, ẹ̀ ń polú ọṣẹ ẹ̀bẹ̀, ẹni òsì tí jọ́sẹ̀ yọnu. Ìmọ̀lọ́sẹ̀ kòkòrò wá wà nù Kùránì? Ọ̀tọ̀lẹ́wí yóò fà á. Ẹni òsì tí jẹ́ jálàbí, Lárúbáwá dẹ̀ ní jálàbí, èèbó rẹ̀ ní bísínẹ́sì, Yorùbá rẹ̀ ní iṣẹ́. Bẹ́ẹ̀ bá ń sọ̀kadà, jálàbí ní í ṣe, mẹkáníìkì jálàbí ni, bíríkìlà jálàbí ni, káfíńtà jálàbí ni, dírẹ́fà jálàbí ni, àgbẹ̀ jálàbí ni. Ọ̀tọ̀ lẹ kẹta náà dẹ̀ ni torí pé ẹ fẹ́ lóòdù àwọn kan sórí rúkìá, ẹ wá áǹgì àwọn èèyàn sí di rúkìá, àwọn èèyàn wá ń wọ́ ọlọ́ọ̀dọ́ wọn. Kéèsì míì tí ó kọjá 50,000, wọ́n gba 300,000 lọ́wọ́ ẹlòmíì, 350. Gbogbo yìí lẹ da lágùnmu tán, gbogbo yìí lẹ da tí ń kàgbó, ẹ̀dẹ̀ ń tìrìtì jálàbí. Kí lẹ fi ń kàgbó sí ìṣèwé àtẹ̀gbò ni? Ara tẹ́ fi dá wàhálà lẹ́rẹ̀. Ìyẹn náà mú àwọn babaláwo sọ pé àwọn àbá tí bá ti ń kúṣẹ́, tí bá ti ń jáwé, ó ti di babaláwo. Dey play lọ́nà wo? Ṣé bá jọ wà lábẹ́ sọ́mọ̀ ni? Ẹni ọba mọ̀ tí ẹ bá ń fẹ́ wéṣe ní ọlọ́jà, ẹni ọba mọ̀ tí ẹ bá ń fẹ́ gbèsè yọ̀ lọ wà nínú àwọn. Gbogbo àwọn àfáà, ẹ jọ̀ọ́, ẹ má fẹnu pin ogun mọ́, ẹ má dẹ̀ torí pé kẹ́yìn ó lè da. Ẹ wo wàhálà tẹ dálẹ̀ nísìn. Gbogbo àwọn bàbá tí ń sisi àná tí ń ṣe wàhálà ní Islam, ṣé bí lọ́pọ̀lọpọ̀ yín bóde tẹ̀ lálàsẹ̀ wọn, tẹ̀ bú wọn. Òkè àwọn oníṣẹ̀ṣe wa ń sọ̀rọ̀ nísìn, ọwọ́ àjọ ń ká wa lára. Ó ń jẹ́ ìbànújẹ́ fèmí náà o, torí orin tí wọ́n ń kọ́ kí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ah, Ànábì kọjá báwọn kọ̀ǹdíṣàn tí wọ́n gbà fi pé Ọlọ́run, Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ, àmọ́ amúkun ẹrù ẹ wọ òkèlè ń wọ ẹ̀wò sàlẹ̀. Mr. Ìgbìyànjú, ìgbìyànjú ọ̀rẹ́ mi, ẹ jẹ́ lọ ṣe sùúrù. Kọ̀ǹdíṣàn tí anybody yìí tẹ̀ ń gbà fọ ọgbọ́n Ọlọ́run ya, ó ti pọ̀ ju ẹjọ́, ẹjẹ́ àṣẹ sùúrù. Ìgbìyànjú ṣèbájọsọ wa ní pé a fẹ́ dẹ́kun wàhálà, sẹ́ni tó bá fẹ́ parí ìjà sí àmọ́ ìjà ni. Ìgbìyànjú, a fẹ́ jọ parí ìjà ni. Ìgbìyànjú, aláfẹ́ jọ mú sẹ́tímẹ́ǹtì wá síbi ẹ̀sìn ni. Sẹ́ni ó bá fẹ́ parí ìjà sọ yóò tó jà. Ìgbìyànjú ọ̀rẹ́ mi, a kó odidi mọ́sáàsì. Ìgbìyànjú, odidi mílíọ̀sì lówó ẹ̀ mbẹ́, mílíọ̀sì lówó gbìyànjú ní mọ́sáàsì tá a kọ́. Ṣebí nítorí ká lè ṣe ṣọ̀kan ni. Àkànbí ọlọ́ba, Àkànbí ọlọ́ba, Àkànbí ọlọ́ba, ọmọ ọba ìjagun bí ẹrú. Àkànbí ọlọ́ba, ọmọ ọba ìjagun bí ẹrú o, dẹ́dẹ́ mẹ́ra wo, ọmọ ọba kì í jagun bí ẹrú. Èyí tẹ́nibọ́dì yìí ṣe kò sí kankan tá a fẹ́ gbà bẹ́ẹ̀. Tá a bá ti ẹ̀rọ yìí pé kò sẹ́ni tẹ́nibọ́dì ò jù lọ, kò sẹ́ni tẹ́nibọ́dì ò lè yájú sí, Olódùmarè. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, àbúrò ní sí, alhamdulilayi, alhamdulilayi.
I'm okay, sir. Thank you, sir. God bless you. Ọlọ́run ní fi ń sílẹ̀. Àwọn tí wọ́n mọ ìdí tí mi fi sílẹ̀ online bí ijọ́ mélòó kan nu. Ajíbíkẹ́ Àkànmú, thank you, my baby. Àkànbí ọlọ́ba dẹ́dẹ́ mẹ́ra wo àkókò tí wọ́n lájọ́ wa yìí, èyí tá a jọ dánwò lákòókò wa yìí kì í ṣe tẹ̀tọ̀ dáa. Àkànbí ọlọ́ba, ọmọ ọba ní ọmọ ọba ìjagun bí ẹrú, ọmọ ọba ìjagun bí ẹrú, ọmọ ọba ìjagun bí ẹrú. Mo mọ̀ yí pé wọ́n gẹ́gẹ́ mọ pàtàkì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkànbí ọlọ́ba, ọmọ pàtàkì ànábì o, wàláì mo mọ̀. Mo mọ̀ pé ọmọ pàtàkì ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ah, Muhammadun ashirafu kauneni wa sakalẹ ní wàlẹ̀ fari kẹ́ni mẹ́ni orí mi wà mẹ́ni ajami. Ìjà ló dé lórí dòwe. Àkànbí, padà ń bẹ̀, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Àkànbí ọlọ́ba, mo dẹ̀ mọ̀ pé ọmọ pẹ́ nìkan bẹ tó jẹ́ pé òun ló dá ayé, òun ló dá ọ̀run. Àmì àmì Ọlábọ̀dé Olúbùnmi, àbúrò ní sẹ́yìn. Àkànbí ọlọ́ba, mo mọ̀ pé ọmọ pẹ́ nìkan bẹ tó jẹ́ pé òní ń pàṣẹ ayé tí ń pàṣẹ ọ̀run. Wàláì mo mọ̀ pé ọmọ, àmọ́ ìjà ló dé lórí dòwe. Orin ìta wa ń kọ yìí kò tó nǹkan kan nínú ẹ̀sìn kankan o, kò tó nǹkan kan sílẹ̀ Yorùbá, torí pé gbogbo èèyàn lálẹ́ pé tí ó bá bínú kó bínú. Àtẹ̀mí àtẹ̀yìn àjọlájú bára wa nú ayé yìí ni. Ọlọ́run mọ̀ tí ì pa wá báyìí, á kú bẹ́ẹ̀ lójijì náà ni. Ẹnìkan ló dá wa tá a fi bára wa láyè. Ìjọ tó bá ṣe tó fẹ́ mú wa kú bẹ́ẹ̀ kò ní sọ. Ṣé gbogbo ọ̀ràn rẹ tó ń kálukú ṣe yìí ṣe lálọ́ jábọ̀? Àkànbí, lákò dínú kú wà níyà díìnì. Ẹni ọba fẹ́ máa bọ eégún kó máa bọ, ẹni ọba fẹ́ máa bọ Ọ̀ṣun kó máa bọ, ẹni ọba fẹ́ máa bọ Ọya kó máa bọ, ẹni ọba fẹ́ máa bọ Ṣàngó kó máa bọ. Mo sábà yìí pé ó kálukú gbà yìí pé gbogbo àwọn tá à ń sọ yìí, ẹnìkan ló dá wọn tí ì sí Allah. Ẹnìkan ló dá gbogbo wọn tí ì sí Allah. Ànábì wa Isa tí ì ṣe Jésù kì í sọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kì í sọ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹnìkan ló dá gbogbo wọn. Àkànbí ọlọ́ba, ẹ jọ̀ọ́ torí tọlọ́run, mo rò ẹ́, mo rò ẹ́, mo rò ẹ́. Kọ̀ǹdíṣẹ̀ tó ní kálukú ń gbà á kọjá pé àwa ara wa gẹ́ la dojú kọra wa, tá a jọ ń búra wa dípò pé kí la fẹ́ máa búra wa sí. Ìyẹn mọ̀ tó mọ́ wọn. Lillahi mulku samawati wal ardi. Gbogbo tí jí ọlá sánmà àtagbára tí ń bẹ ńbẹ̀, gbogbo tí jí ọlá alẹ̀ àti agbára tí ń bẹ ńbẹ̀, Olódùmarè lónìí. Tá a bá já ewé tán, tá a bá wọ egbò tán, tá a bá pò pọ̀, àwọn bàbá wa, gbogbo àwọn àgbàlagbà àjọ tí wọ́n ti lọ, Ọlọ́run bá ní kẹ́ wọn. Bí wọ́n ṣe mọ ifá tó, tí wọ́n mọ ọ̀pọ̀lọ̀ tó, tí wọ́n bá fi léyìn lọ́wọ́, wọ́n ní Olódùmarè ó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìgbàgbọ́ wọn tó kún nínú ọba tó ní wọ́n pé Olódùmarè ó jẹ́ kó rí bẹ́ẹ̀, torí wọ́n gbà yí pé ẹnìkan ló dá ewé, àṣẹ ẹnìkan léwé fi ń hù, àṣẹ ẹnìkan légbò fi ń dún. Àkànbí ọlọ́ba, mo rò ẹ́, ìṣọ̀kan ní ká ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká wá ṣọ̀kan. Ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ yìí, ẹ ní rí àgbà àfáà, ẹ ní rí àgbà àfáà kankan torí ẹ pé kó wá máa dá sí pẹ̀lú pàbúyàn àti ọ̀dún àfáà náà tó ọmọ tí ń ṣe. Ẹ dẹ̀ ní rí bàbá aláwo kankan, àwọn tí ń jí àgbà tọ́jà yìí pé wọ́n gbẹ́jú sí di ìkíní ni ọ̀ẹ́ tí wọ́n bí sí di ìkíní yìí tí ń jẹ́ bàbá wa, wọn ní dá sí wóróworó yìí.
Torí gbogbo àwọn bàbá yẹn mẹ́yìn pé ẹnìkan bẹ tí ń jí Allah, wàláì tàláì, wọ́n mọ̀, wọ́n dẹ̀ gbà bẹ́ẹ̀. Wọ́n mọ̀ pé ẹnìkan bẹ tí ń jí Allah. Ìgbà fún yìí ló sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá aláwo oníṣègùn tànà, ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn dàáfà, ló sọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn dẹ́lẹ́à. Akabi dẹ́dẹ́ mìíràn wò, dẹ́dẹ́ mìíràn wò, condition anybody ń gbà fa ọgbọ́n Ọlọ́run yáyẹ ah, ìbínú Ọlọ́run ní ṣẹlẹ̀ sẹ́ni kankan ló wà o. Ní Nàìjíríà àdẹ̀ní rí ìbínú Ọlọ́run o. Gbogbo wa lákà ìtàn o, lákà ìtàn o. Fáráò, èmi ò tí ì rọba tó lágbára tó Fáráò, kò tí ì sọba tó le tó Fáráò, kò sí ìsẹ̀ńtọ́ mọ ewé àtẹ̀gbò tó Fáráò, kò tí ì sẹ́ńtọ́ lágbára nú ọba tó Fáráò. Ìrẹsì ọlọ́ọ̀ni Fáráò dojú ogun kọ. Gbogbo alájọ ọmọ bíi títan rẹ̀ parí sí. Nàìjíríà ò ní parí rádaràdà, kò ní parí rádaràdà. Ẹ jọ kọ̀ǹdíṣàn tá ń gbà á, tá ń gbà ń fọ ọgbà ọlọ́yà ti pọ̀ burú gan. Subhanallah, subhanallah. Gbogbo ẹni tó jẹ́ yí pé inú ní bí tí fi ń wí àwọn ọ̀rọ̀ tó burúburú, ẹjọ́ ẹjẹ́ ṣe sùúrù. Àkànbí ọmọ ọba ìjagun bí ẹrú, ẹ ṣe sùúrù torí Ọlọ́run. Ànábì wa Musa sallallahu alaihi wasallam, wíwú epo àbí tẹ́ ẹ̀rọ wúrà tánàbí òfin jí pátá. Mo mọ̀ pé kì í sẹ́yìn oníṣẹ̀ṣe lẹ̀ ń wí. Àwọn aláṣọ gbẹnu àwọn àfa Àkànní ẹ̀ ti wí ikú wí. Àwọn tí wọ́n mọ kéwú tí èrò pa wọn mọ kéwú. Àwọn tọrọ Ọlọ́run òye tí èrò pa wọn lóye jù. Ta lọ́lọ́run? Àbá Abdul Aziz, ta lọ́lọ́run? Aláìka. Ta lọ́lọ́run? Aláìka, aláìka. Tí wọn lè bá ní aláìka, ìyẹn ní pé ẹ ṣe pẹ̀lẹ́. Ta lọ́lọ́run? Mo fẹ́ kó ṣe pẹ̀lẹ́. Tẹ́nì kẹ́kọ̀ọ́ ọba pàtàkì lójú gbogbo wa, ó yẹ kí Olódùmarè ọba alágbára pàtàkì, ọba tí ń rọ òjò nígbà tó bá wù, ọba tí ń rọ òrùn nígbà tó bá wù, ọba tí ń pajú ayé nígbà tó bá wù, ọba tí ń sí ojú ayé nígbà tó bá wù, ọba tó rotéètì ayé ní gbogbo ogun tó bíòdì ayé sí bó ṣe wù ú. Olódùmarè tó dá ayé tí ò sí rẹ̀ ẹ̀dá kan tó ní dárin tán. Táwọn ara wa ọba nítumọ̀ síra wa, ẹ jẹ́ ká jẹ́ kó Olódùmarè ò nítumọ̀ sí wa. Ẹjọ́ mọ̀rọ̀ wí mọ̀rọ̀ anybody etí ẹ̀ bá fẹ́ máa sìn lẹ́sìn kọ́ máa sìn sẹ̀mí Allah liman hamidahu. Táyé sì kọ́ ní ọ̀dájọ́ Kéde, Kéde kọ́ ní ọ̀dájọ́ táyé. Àmì ẹjọ́, ẹ jẹ́ ká padà níbi ọgbà Ọlọ́run tá à ń fa àyà yìí. Mo rọ̀ yín ni, mo rọ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká padà níbi ọgbà Ọlọ́run tá à ń fa àyà yìí. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, gbogbo àwọn tó kálukú ń sọ yìí, Ọ̀ṣun, Ògún, Ọya, Ọbàtálá, gbogbo iye wọn pátá lẹ́nibọ́dì gbà yìí pé wọ́n wà, gbogbo wọn pátá náà ni anybody mọ̀ yìí pé ẹnìkan náà ló tó dá wọn tí ń sin Ọlọ́run. Ṣebí gbogbo yín gbà yìí pé rẹ̀ sí Ọlọ́run ni wọ́n. Ẹ̀yẹ tó jí alágbára ń bẹ́nu wọn. Kí ẹ̀dẹ̀ tó dẹ̀ lè di alágbára, yóò níbi tí ó bá ìrìn àjò ẹ̀dẹ́ lọ́dọ̀ Olódùmarè kó tó sọ́dọ̀ alágbára.
Àràbà, bàbá Àràbà, ayé tá a wáyé àwáyé àwa akọ̀tàn ni o. Kọ́lọ̀ ń kó jẹ́ kẹ́mi gbogbo owó gùn kọ́mọ̀ tí ì pa wá báyìí. Mọ́rọ̀ ẹ̀yin náà, mo rí láìfù kẹ́tí bàbá Àràbà ṣe tẹ́lẹ̀. Wọ́n ní kẹ́ni kankan má bu Ọlọ́run mọ́, kẹ́ni kankan má bu ànábì mọ́. Bàbá Àràbà sọ bẹ́ẹ̀, mo rí TikTok. Àmọ́ tá àfa kan bá bóde tó bá ti bú ẹ̀sìn àwọn, ẹ jẹ́ káwọn ó bú. Kí ló dé tẹ́ ẹ tún wá padà, bàbá Àràbà? Ẹ tún wá lọ bíúdi orin. Kódà báyìí bá ń wo ọjọ́ orí yín, ipò kéré. Ó yẹ Àràbà, oyè ńlá ni, oyè ńlá ló yẹ Àràbà, oyè ńlá ló yẹ Àràbà. Tọ́kílẹ̀sì kó sọ́jọ́ orí tí náà wá kéré ni. Oyè ńlá ló yẹ Àràbà, oyè ńlá ló yẹ Àràbà. Bẹ́ẹ̀ni ọba mọ pàtàkì tí ń pè lárabà gẹ, ṣé bá a mọ kí tí jẹ́ kí Àràbà kàbìtì báyìí ni mo rí. Tí ẹ bá wá fẹ́ nìkan lóye tí ẹ ní Àràbà ni, èyí tí ẹ sọ ní pé ní ńlá ló ń tàn. Ẹni ẹ bá wá pè ní ní ńlá kò gbọ́dọ̀ máa fẹ́nu pín ogún náà, kò gbọ́dọ̀ máa fẹ́nu pógún. Bí ṣe ń lọ ìṣọwọ́ abójúmu ni. Bí gbogbo nǹkan ṣe ń lọ yìí, wàláì tàláì rọ́bùlì káàbà, gbogbo tó ní í ṣe pẹ̀lú ìbínú Ọlọ́run lóò ní jọ́ ṣẹlẹ̀ sẹ́ni kankan wa. Tí ìbínú Ọlọ́run bá dé láàrin ìṣẹ̀kọ́sì, kò sẹ́ni náà tó lágbára. Ànábì wa Musa alayhi salatu wa salam tí í ṣe Mose, kò sẹ́ni kankan tí ó kà tán Mose. Ṣe bọ́ lọ́run náà sí Farao? Adẹ̀rí láìfù tó àti Farao jọ lò, adẹ̀rí bí tí wọ́n jọ parí ìrìn àjò wọn sí. Ta lọ́lọ́run òun tọ́ran? Ọlọ́run òun tọ́ran lọ́dá èmi, lọ́dá ẹ̀yin, lọ́dá ìwọ, ló lè so gbogbo nígbà gbogbo, fẹ́ni gbogbo, lásìkò gbogbo, lọ́jọ́ gbogbo, wákàtí gbogbo, ìṣẹ́jú gbogbo. Mo ní gbogbo àwọn bàbá wa tànà tí wọ́n ń já ewé, tí wọ́n ń wá egbò, bí wọ́n ṣe gbọ́ ifá tó, tí wọ́n mọ ọ̀pẹ̀lẹ̀ tó, ìgbàgbọ́ nínú Ọlọ́run wọn tó tóbi. Kí ni sí àwa tòní tá a nígbàgbọ́ nínú tí a dá ju ń tọ́ da nǹkan yẹn lọ? Àwa tòní kọ́dà tẹ dórí àwọn àfa náà ni o, a nígbàgbọ́ nínú tí wọ́n dá ju ẹni tó dá nǹkan yẹn lọ. Ọlọ́run ló dá gbogbo nǹkan, àwa nígbàgbọ́ nínú tọ́lọ́run dá ju Ọlọ́run lọ. Anybody wá bóde, àwa àfọlọ́run wé tó wù wá. Ah, jálá àlì máa ń láyà mú tú, títóbi fọba tí kò ní kú. Jálá ní máa ń láyà mú tú, títóbi fọba tí kò ní kú. Bàbá Àràbà mọ̀rọ̀ yìí, ẹ bá àwọn ọmọ eriwo yìí sọ̀rọ̀. Ojú pọ̀nà tá ń tó lọ yìí kò ní fi kò ní bíldì omi àlàáfíà fúnlẹ̀ Yorùbá. Tómi àlàáfíà ọ̀bá dẹ̀ sí ńlẹ̀ Yorùbá, àwọn làwọn àlàáfíà fúnra wa. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, mo náà sì kí sáwọn ìjọba ní fara ní àwọn là ń fìyà jẹra wa nítorí nǹkan mẹ́rin. Àkọ́kọ́, ìfẹ́ sọnù láàrin wa. Ìfẹ́ sọnù láàrin wa. Ìfẹ́ ti sọnù, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, ìfẹ́ ti sọnù. Gbogbo ibi tí ọba yìí ti sífẹ̀ẹ́, ìyà ọmọ jẹ wọ́n bẹ̀ ni. Ṣebí fẹ́ǹtọ́ sọnù náà ló bí gbogbo rádaràda yìí, gbogbo yẹmẹyẹmẹ tẹ́nibọ́dì fetí gbọ́ yìí. Ìfẹ́ ti sọnù, ìfẹ́ yẹn sọnù débi pé ọmọ mi tó jẹ́ mùsùlùmí, ẹnu pé ó kéwú, ó kéwú kéwú wèrè, kéwú olórí burúkú kan tó kẹ́ ó bóde, gbogbo àwọn àgbààfà ni wọ́n ń yàkàyàkà, wọ́n daṣẹ́ wọn nù. Ìfẹ́ yẹn sọnù, àtọ̀rọ̀ tó yẹ tí wọ́n kún wọn sọ, àtọ̀rọ̀ tó yẹ kó sọ, wọ́n ń ríra wọn bí ẹni tó ti mọ kéwú, wọ́n ń ríra wọn bí ẹ tó mọ̀nà. Kéwù tí wọ́n láwọn mọ̀, ọ̀nà tí láwọn mọ̀ ló dá wàhálà lẹ́yìn. I can't forget 1993, 92/93, àmúra wàlímọ̀ tafsir. Látara àfẹ́ tí mo lọ sọnù, ìfẹ́ ti sọnù. Ẹ lọ pèfẹ́ padà, ẹ pèfẹ́ padà, ẹ jẹ́ pèfẹ́ padà. Ètò àǹtírìtì lọ́nláìn yìí, èèyàn Ọlọ́run yìí ṣe orí báyìí, Muhammad yìí ṣe kíní kan báyìí, Muhammad jí pátá, kò tó kankan sínú ètò ìgbésí ayé gbogbo wa. Ọlọ́run méjì ayé wọ́n bàjẹ́ kanlẹ̀. Alukura náà dẹ̀ ni ẹ má bu ẹ̀sìn wọn. Ìwọ àfáà náà ṣe wáàsí sọ̀rọ̀ Ọlọ́run, má bu tí wọ́n nígbàgbọ́ sí. Gbogbo àwọn bàbá wa tànú ò bu wọn, wọ́n fún wọn ní ìdánilẹ́kọ̀ọ́ àtàlàyé, àlàyé ìlọ́wọ́ wọn létí tọ́pọ̀lọpọ̀ fi di mùsùlùmí, tọmọ ọ̀pọ̀lọpọ̀ fi dàáfà, tọmọ ọ̀pọ̀lọpọ̀ wọn fi dẹ́lẹ́à. Àwa àtòdì òní kò sálàyé mọ́, èébú àtẹ̀pẹ́ ni ẹ̀wọ̀n tẹ́ dálẹ̀. 92/93, mo lu àbá àwọn ọmọ lọ ká ọsàn. Ṣé àmọ̀ pọ̀rọ̀ ara mi nìyẹn? Àwa lọ kásán before 92, 93. Ní 1991, alọ́nu oko, mo dẹ̀ rí àgbàdùn ṣèbè, èmi dẹ̀ láyà. Ààrẹ ayé mo ti ń wù yìí o, ọgbọ́n mi yé. Ikú tí ọba pa mí bá kọ́kọ́ rí iná kí n tó sá o. Àwa lọ́nu oko, àgbàdùn ṣèbè, ejò ejò gidi nínú iṣu báyìí lọ́wọ́. Èmi mọ̀dẹ̀ ṣáájú tí mò ń kó àwọn yòókù mi tá a jọ wà nú oko, tá a jọ wà lẹ́kẹ́wù, mò ń kó wọn lọ oko tẹ́nìkan fẹ́ gùn wa, tá a fẹ́ bá àfa wa dá ajìyàrí kó tó dọ̀rọ̀. Mo wá ń wo ejò yẹn, mo kàn súnmọ́, mo kàn bẹ́ ládàá ni. Lèmi bá bẹ́ méjì, mo bẹ́ ládàá méjì bẹ́ẹ̀, orí rẹ̀ nàró ni. Àgbàdo sẹ̀bẹ̀, orí ẹ̀ nàró báyìí, ọ̀fọ̀ ẹnu kan tú sí mi lójú ni. Wàláhì tàláhì súnmọ́bí láì lẹ́dí láì láì láwà. Ó tú sí mi lójú, mi rí náà lọ́jọ́ náà. Tó bá jẹ́ yí pé èmi nìkan ni mo lọ nú oko ni, bóyá mi ìbá ti kú láyé ńjọ́ náà. Ṣáà kí mo ní orí ẹ ti fẹ́, ara ẹ ti fẹ́ lẹ́, èèpẹ̀ báyìí ní ń dàlú, wọ́n jòkúta lù lábá pa ejò yẹn. Àmọ́ ojú tó ti sí yẹn, ojú yẹn ò rí nà mọ́, ojú méjèèjì kò rí nà mọ́. Wọ́n já àtàsán báyé, wọ́n fi ń gbomi lójú báyìí, mi ìmọ̀ pé ń fi kankan gbomi lójú. Ibẹ̀ láti padà àdénú oko náà mọ́ òdò ní ọ̀rọ̀ 1991 ni mo sọ fún yín. Dòní àdénú oko náà mọ́. Láàrin pé a tó dé ká tó délé, àtàfà mi lájọ lọ, wọ́n ka màúsà tẹ́ẹ̀nì sí mi lójú, kúrẹ́ àwùsù bìrábì nẹ́ẹ̀sì àti bìrábì falaki. Bẹ́ẹ̀ ni wọ́n dárúkọ àfa àwọn sí mi lójú. Nínú fífi Ọlọ́run, nígbà tá a fi wọ̀lú, Ọlọ́run ní kò ju ọ̀la ejò ọjọ́ náà gàárì la fi mu ẹsẹ̀ lẹ́ni. 1992/93, mo tún wà lábàá wa, mo fẹ́ lọ ká ọsàn, mo gbé gọ́gọ̀ kọ́ ọrùn báyìí, mo da àgbẹ̀dì orí láàrin ọ̀nà, láàrin ọ̀nà, àárín ọ̀nà. Igi ẹlẹ́múga ni mò ń wò láàrin ọ̀nà, mo dẹ̀ tẹ́ mọ́lẹ̀, igi náà dẹ̀ di ejò, ó dẹ̀ sami ní ọmọdérín ẹsẹ̀ jẹ́. Igi ẹlẹ́múga mo tẹ̀ mọ́lẹ̀, ó dẹ̀ dejò, ó sì sami lọ́mọdérín ẹsẹ̀ jẹ́, ó sami jẹ́ báyìí, ó bọ́ ọ́nú gbó. Mo bá kọ́ tì í, mo bá lé mi rí.
Mọ́kànwé pé bá jẹ́ ìwé Akíntọ́lá, mo gbọ́ Akíntọ́lá, ń bá fún sí, ń bá bá tèmi lọ. Mo dé di ọsàn tí mo ti fẹ́ ká ọsàn, mo ná pọ̀pá sí ọsàn lókè báyìí. Ìṣe ló dàbí ìgbà pé géńdé mẹ́wàá wọ́n gbé mi sókè, wọ́n ń jẹ̀ mí mọ́lẹ̀, wọ́n gbé mi sókè. Ah, ẹ̀mí yẹn sọ pé orú ejò yìí ti fẹ́ kọjá bẹ́ẹ̀. La ilaha illallah. Ayé ní kọ̀rọ̀ fa. Gbogbo tí ò lé lọ́pọ̀lọpọ̀ ẹ̀yin àfáà sí sọ di líle, gbogbo tí ìṣẹ̀ṣẹ̀ lẹ sọ dẹsẹ̀. Ẹni bí yẹn bá sí gbẹ́rẹ́, ó tún ti dẹ́lẹ́bọ. Tí n bá sí gbẹ́rẹ́ sórí rẹ mú sísí ni àbórí tèmi. Gbẹ́rẹ́ sì lè sọ yẹn dẹ́lẹ́bọ. Àyà wo ló sọ bẹ́ẹ̀? Àdìsí wo ló sọ bẹ́ẹ̀? Arágbóńtà fi dá wàhálà lẹ́nu yẹn náà. Ihun tó rọ̀ wọ́ lọ́rùn, ó lè má rọ ẹlòmíì lọ́rùn. Ihun tó rọ ẹlòmíì lọ́rùn, ó lè má rọ̀ wọ́ lọ́rùn. Jàmá ni mo bá padà wá bá, mo bá wá sọ fún bàbá mi, kúlú wà láwù kan bàbá mi, ọlọ́ba sàlékò kẹ bàbá mi. Bisimilahi rahman rahim. Kúlú wà láwù ahadun, Allahu samadu, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Mo bá yẹ dábàá, mo bá sọ bàbá mi pé bàbá ni bàbá tó bí n bá diwọ́ mọ́ rí ojú ẹsẹ̀, wọ́n ní kí wọ́n lọ pe ọ̀rí àwọn wa tí jẹ́ Rúfàyí. Bàbá wa Rúfàyí yẹn náà ti kú báyìí. Kúlú wà láwù kọ̀ọ̀kan lọ́ba sàlékùn kẹ́ wọn. Bisimilahi rahman rahim. Kúlú wà láwù ahadun, Allahu samadun, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá wa Rúfàyí yẹn ti kú. Bàbá mi ní kí wọ́n lọ máa pe Rúfàyí wá. Ní bá pe Rúfàyí dé, ọ̀rẹ́ bàbá mi ni wọ́n. Ó ní ọ̀rẹ́ mi, ejò mọ̀ ti sá ọmọ rẹ jẹ. Bàbá yẹn bú ẹ̀rín ni. Kí làwọn afáàfin ojú lẹ gbọ́lẹ̀ sí? Gbogbo tí ìṣẹ̀ṣẹ̀ lẹ́sọ̀dẹ̀sẹ̀, gbogbo tí ìṣẹ̀bọ lẹ́sọ̀dẹ̀bọ, gbogbo tó ti wá tí wọ́n ti kó dànù tẹ́lẹ̀, wọ́n wá kó tì í lọ́rùn, ó kú bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra yín. Eégún mélòó ní bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀, eégún ti wá yapa báyìí, kọ̀tẹ́, ó kú bẹ́ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra yín. Ọ̀rẹ́ bàbá mi yẹn, bàbá Rúfàyí, ní ẹ bá wọlé lọ, ní ẹ bá lọ gbé èpè ọ̀wọ́n nù òwú àgbọ̀nrín lọ́wọ́, wàláhì tàláhì rọ́bùlì káàbà. Bàbá yẹn bá gbé sí mi lẹ́sẹ̀ báyìí, wọ́n gbé òwò yẹn tì mí lẹ́sẹ̀ báyìí. Ní ẹ bá kí gbọ́dọ̀ mọ́lẹ̀, ní ẹ bá pè mẹ́sàn-án mẹ́wàá, nígbà pè tán, ní ẹ bá fi òwò yẹn kẹ́ ẹsẹ̀ mi lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n lè fọ́ àwọn nìdílẹ̀ ni mo bá ń dé. Ní ẹ bá ní káwọn méjì ó tẹ̀lé mi, wọ́n ní dèédé ibi tí ejò yẹn ti sá mi jẹun, wọ́n ní ká lọ ọbẹ̀, níta bá bá ń bẹ̀ ká máa mú bọ̀. Jalla liman la yamutu abada. Nǹkan bẹ lọ́dọ̀ àwọn àgbàlagbà náà, ẹ má sọ gbogbo ẹ̀ dẹ́bọ, ẹ̀yin lẹ́ ń dógún lẹ̀. Ẹgbẹ́ ọ̀rẹ́ bàbá mi yẹn, èmi tẹ̀sẹ̀ mi ò lè dárìn tẹ́lẹ̀, mo ti balance. Nígbà débi tẹ́jò ti sọ mí jẹ, ejò tó já mi jẹun, àbá òkú rẹ̀ níbi tó ti sọ mí jẹ. Ejò tó ti sá lọ, àbá òkú ẹ̀ níbi tó ti já mi jẹ. Àbá òkú rẹ̀, òkú ejò yẹn, àbá níbi tó ti já mi jẹ. Ara tá a jogún lọ́dọ̀ àwọn àgbàlagbà nìyẹn. Sẹ́yìn sọ yẹn dẹ́lẹ́bọ ni? Ara tá yàfa ìfi dá wàhálà lẹ́nìyẹn náà. Òkú ẹ̀ àbá níbi tí ejò yẹn ti já mi jẹ, orí títì náà ló wá kú sí. Làbá gbé wá bá ẹ, wọ́n ní lọ sí bá wù ọ jẹ lọ jẹ. Níjọ́ náà wọ́n tún sọ pé bá àfààní ọ tó o bá mọ tó o tún lè fi ṣe lọ fi ṣe tó bá wù ọ. Làbá sun jẹ. Tí bàbá yẹn ọba mọrú tí wọ́n mọ̀ yẹn, bó olódì mi ò ti kú dànù. Lẹ́yìn ìgbà náà làṣẹ ń fẹ́yàwó o, làṣẹ ń bímọ o, làṣẹ ń kọ́lé o, làṣẹ ń wá ń jà àfa o, làṣẹ ń lọ Mẹ́kà o, làṣẹ ń gun ká o. Ẹ wá dúró tí ìbá kú mọ́ mi lára. Ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo oníṣẹ̀ṣe pátá, mo rí sún àfa àkẹgbẹ́ tó bá bẹ̀ wọ́n, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ yìí, alẹ́ pè yẹn sákèésì sálàjúlẹ̀ kí nǹkan máa bàjẹ́ lọ ni.
Ara wàhálà tá lẹ́ ń dálẹ̀ náà nìyẹn. Ara wàhálà tá lẹ́ ń dálẹ̀ nìyẹn. Ṣé bí n tẹ́ ń pè ìtumọ̀ Ìsìláàmù ní ẹ̀sìn àlàáfíà? Ìtẹ́dẹ̀ ń pè láàfáà ni pé kíyẹn já látúnṣe. Tí wọ́n ní káfáà máa da nǹkan rú ni, ọ̀rọ̀ tí ó máa da nǹkan rú ẹni láti máa gbọ́, ọ̀rọ̀ tí ó máa ba nǹkan jẹ́ ẹni láti máa bọ̀. Iná ẹ̀ lẹ sọ́sọ́sọ́ tó gún délẹ̀ yìí. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ẹ̀bọ lẹ̀ ń bẹ̀. Ojú pọ̀nà tó ń kálukú tá a jọ ń tọ̀ yìí kò ṣeré ń bẹ̀. Wàláì kò sí improvement kankan bẹ̀, kò sí lọ síwájú bẹ̀. Ká máa búra wa gan, kò sí lọ síwájú bẹ̀ fáwa gangan. Ká máa useless ara wa, kò sí lọ síwájú bẹ̀ fáwa gangan. Bẹ̀lẹ̀ ká tún wá pa afẹ́ máa yájú sí ọba tó ní wa. Gbogbo wa lọ́jọ́ yé pé ẹnìkan bẹ tí ń jẹ́ Allah. Ká sọ̀rọ̀ direct. Sẹ́mọ̀rẹ́ òpó wo ni wọ́n fi gbé dúró? Ẹnìkan ló gbé dúró. Kì í sí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló gbé dúró. Ọlọ́run ló gbé dúró. Kì í sọ̀gùn, kì í ṣe Ṣàngó, kì í ṣọ̀ṣun, kì í ṣọ̀yà. Ẹni tó gbé dúró yẹn, ó yẹ kémi pẹ̀lú yín bẹ̀rù ẹ̀. Ó yẹ kí gbogbo wọn payẹ̀. Kádẹ̀ wo gbogbo àwọn ìkáyà, tí wọ́n pè ní káyà ní àwọn ìtàn. Ìtàn gbogbo àwọn sálàfù, àwọn tí ẹ ti ṣáájú. Tá a bá lọ ka ìtàn Ọ̀ṣun, àmọ́ yìí pé òótọ́ lẹ́nìkan bẹ̀ tí ń jí Ọlọ́run. Tá a bá ka ìtàn Ògún, àmọ́ pé òótọ́ lẹ́nìkan bẹ̀ tí ń jí Ọlọ́run. Ẹjọ́ ẹjẹ́ abọ́ọ̀lẹ̀ ń bí àwa. Kò sí improvement kankan fún Nàìjíríà bẹ́ẹ̀. Kò sí ìlọsíwájú fún ilẹ̀ Yorùbá ní dìpátímẹ́ǹtì abala bí àwa yẹn. Kí n lámọ̀rí ó ṣe fún mi, ìjà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ gbọ́, àwọn bàbá wa tànà tí wọ́n ń sí àwọn Ṣàngó Òde ti sìn, wọn ní bẹ́ẹ̀ ní kankan sọ pé ọ̀sán lọ́hùn o, wàláhì tàláhì. Àwọn bàbá tànà ò ní bóde ká bẹ́ẹ̀ nìkan sọ pé ọ̀sán lọ́hùn. Àwọn èwe ìsílẹ̀ jí ọmọdé ń dà láàmú. Àwọn bàbá tí ẹ gbọ́fá, tí ẹ mọ ọ̀pẹ̀lẹ̀ sámúsámú, wọn ní bẹ́ẹ̀ nìkan sọ pé ọ̀sán lọ́hùn. Wàláhì tàláhì. Ẹjọ́ mo rọ̀ wá, mo dẹ̀ mọ̀ pé gbogbo wa yìí náà ìgbìyànjú mọ̀ pé ẹni tí ń jọ́ lọ́hùn bẹ. Àkànbí ọlọ́ba mọ̀ pé ẹni tí ń jọ́ lọ́hùn bẹ. Ta lọ́lọ́mọ ìpẹ́ nìkan bẹ tí ń jọ́ lọ́hùn. Bàbá àràbà mọ̀ pé nìkan bẹ tí ń jọ́ lọ́hùn. Yorùbá mi, ìjà ló dé, ńlọrin dòwe ni. Bóni bá wá fẹ́ dòwe, ẹ jẹ́ ọmọ láàrin ara wa. Ẹ gbọ́ mi yé, àfáàní Fatino bídùnìyàhù Basiri nàkídì mutagafili andini mutabaridi aridini isama asifajahu wa isayu samu ilahu lamuyari. Ètò mu àtàmọ̀ ẹgbẹ́ ordinary gbólóhùn. Gbólóhùn wà lásán tí tó nǹkan ṣe tí ń ba nǹkan jẹ́. Gbólóhùn lásán. Ọlọ́run ní dá wa láàmú. Ẹ jọ̀ọ́ torí tọlọ́hun. Ẹ já lọ jèbù rẹ. Ẹ já lọ ṣe sùúrù. Àti ní TikTok, àti ní Facebook. Ẹ má jẹ́ ká máa yàkàyàkà pàtàkì ọlọ́mọ. Ẹ má jẹ́ á máa yàkàyàkà pàtàkì ọ̀sálàmù Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́ ìtànẹ́bà Muhammad. Gbogbo oníkálukú wa lárogo wa lò lára yé wa ṣe. Ètò dẹ̀ ti súnmọ́ ẹnì kọ̀ọ̀kan ò ní jìnnà sí. Ètò jìnnà sí wa yóò súnmọ́ wa. Olólùfẹ́ yín ni Ajá Abdul Wasi Ahmad Al-Ghazali, aka Komando ọ̀nà Òdodo TV. Ìwọ àfáà náà lọ chẹ́ẹ̀kì Quran 6 verse 107. Ntọ́lọ́n bá wa sọ bẹ́ẹ̀ wá rí. Quran 6 verse 107. Quran kẹfà ẹsẹ̀ 107. Wọ́n lọ yẹ̀ wò láti 107 to 108. Wàá rí i pé gbogbo ẹni tí bá ń bóde, tí ń bú Ṣàngó, tí ń bú Ọya, àṣejù ló ń ṣe. Ó lè ṣàlàyé ẹ̀sìn ọ̀gọ́. Ó lè àwọn ìtàn ẹbú ìsì tó nǹkan ṣe, ìtàn ẹbú máa bà nǹkan jẹ́ ni. Ọlọ́run ní dà wá láàmú. Ní Kírè ni wọ́n bí mi sí o, bàbá tiwa pẹ́ pẹ̀lú wọn lónílẹ̀, bàbá tiwa pẹ́ Pẹ̀lú wọn lónìlẹ̀ ní Ìkirè o, ní Ìkirè ni wọ́n. Inshallah, láìpẹ́ yìí ẹ máa torí wa ní live, torí mo ń lọ mọ́lídì báyìí báyìí. Aago 12 òru la wà Nàìjíríà yìí, 12 rèé. À ń gbéra mọ́lídì nílùú Ìbàdàn nísìn kọ́lọ́ pàlú àtàbọ̀mọ́. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, àbúrò oníṣe, ẹ kú àdúró tí Ọlọ́run lára wa, ẹ kú àdúró tí Ọlọ́run lára wa, Ọlọ́run ní fi ń sílẹ̀. Ayé Àkànmú Ajíbíkẹ́ Alájà Àbẹ̀ní Àdè, àbúrò ní sí ọ fún mi. Ọlá abọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀, ọlá abọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀, ọlá abọ́lọ̀ ń ṣe tó nú ọlá rẹ̀, ọlá masha Allahu la quwwata illa billahi. Ìdùnnú rẹ̀ ọ̀dàlẹ̀, ayọ̀ rẹ̀ ọ̀dàlẹ̀, ẹ̀rín rẹ̀ ò ní padà dẹ́kun. Ọlá àfa mi níwájú Ọlọ́run, ọlá àyà tó bí mi, gbogbo àwọn tí ń dúró tọ́lọ́run lára Ọlọ́run fi ń sílẹ̀ o, mọ̀jẹ̀ nìkan sáyé. Mo kí pé ẹ kú ìmúra sísí mọ́sálásí wa, Ìṣọ̀kan Òkìtì Mosque, Ìkirè, Ọ̀ṣun State. A máa sí mọ́sálásí náà very soon. A máa sí, a máa sí, a máa sí, a máa sí very soon. Gbogbo ilẹ̀ máa gbọ́. Even ẹ jẹ́ n sọ fún yín, àwọn tájọ sí Àgbàlá Gabriel, àjọ sí mọ́sálásí yẹn ni. Àgbàlá Gabriel, àjọ máa sí mọ́sálásí yẹn ni. Sẹ́ǹgbọ́n tí mo sọ fún yín? Àgbàlá Gabriel, àjọ sí sẹ́yìn pé Àgbàlá Gabriel ní ìnáwó lọ́la nìbàdàn, Sátidé ọ̀la, àti Àgbàlá Gabriel àjọ sí mọ́sálásí yẹn ni. Very soon ẹ máa rọ́jọ́ náà. Efu pẹ̀lú ògùn ọlọ́mọ, mọ́sálásí nìkan kọ́ la fẹ́ sí o, a tó fẹ́ sí nǹkan míì bọ̀tí ẹ máa gbọ́. Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel, àbúrò ní sẹ́yìn àti àwọn olóríire. Mrs. Fúnmilọ́lá Jésù Yẹmí, ẹ̀ ní dààmú. Mr. Fẹ́mi, ẹ̀kú àdúró tí o, Ọlọ́run ní fi ń sílẹ̀ o. Ìgbìyànjú the effort, ọ̀rẹ́ mi dáadáa, àbùkù òní kàn yín. Àkànbí ọlọ́ba ò ní dẹni àná, ò ní dolo sí ta lọ́lọ́run, àbú Ọlọ́run bá ń dájú lórí ẹ. Bàbá àràbà, ẹ ṣàtúnṣe, ẹ lọ ṣàtúnṣe. Ṣe é gbọ́? Ọlọ́run nífẹ̀ẹ́ nìkọ̀ọ̀kan wálẹ̀. Sálámù aleykum warahmatulahi ta'ala baraka.